Very demonic language tó ń lọ nígboro, very stupid language. Ẹnìkan ló sọ pé wèrè la fi wo wèrè.
Wèrè la fi wo wèrè.
What's that? Hello? What's going on?
Wèrè la fi wo wèrè.
Wèrè la fi wo wèrè.
Wọ́n ní wèrè ló fi wo wèrè.
Wèrè la fi wo wèrè.
As how now?
Language yẹn ó stupid gan. Wọ́n ní wèrè la fi wo wèrè o.
Wèrè la fi wo wèrè.
Máa gbọ́ sí, máa gbọ́, máa gbà sí, tètè gbọ́, tètè tètè gbọ́. Afọ́jú wò lè wọ mọ́tò fàfọ́jú, àgùntàn tó bá bá járìn àjẹgẹ́ wà sí. Báwo ni wèrè ti fẹ́ wo wèrè?
Question.
Àbẹ́tíjọ́ ya wèrè. Báwo ni wèrè ti fẹ́ wo wèrè? As how now? Àbẹ́tíjọ́ ya wèrè.
Wèrè kọ́ lọ fi wo wèrè.
Wèrè kọ́ la fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Wèrè kọ́ la fi wo wèrè.
Wèrè kọ́ la fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Psychiatric hospital lọ ti wo wèrè.
Jésù la fi wo wèrè.
Psychiatric hospital lọ ti wo wèrè.
Jésù la fi wo wèrè.
Kọ́lọ́hún má sọ wá di wèrè.
Jésù la fi wo wèrè.
Kó má sọ ọmọ wá di wèrè.
Jésù la fi wo wèrè.
Wèrè kọ́ lọ fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Wèrè kọ́ lọ fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Gbogbo ẹ̀yin blogger, ẹ jẹ́ kó máa jẹ yín lọ. Kó máa jẹ́ lọ. Kó máa jẹ́ lọ. Jésù la fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Wèrè kọ́ lọ fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Wèrè kọ́ lọ fi wo wèrè.
Jésù la fi wo wèrè.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram, ṣẹ̀ máa ń wá. Bàbá o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram. National announcement, ẹ máa gbọ́ ná. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ máa ń bú gbogbo àwọn pásítọ̀ wa, gbogbo àwọn daddy wa, gbogbo everybody, jẹ́ kí n sọ fún yín sọ. Lucy, tẹ́ bá ní ẹ̀yà wèrè, brother, sister,
Àwa ní Psychiatric hospital.
Máa gbọ́, farabalẹ̀ kó máa wọlé, má lọ gbẹ́mú, kó má jẹ mọ́rò. Jésù wà ń bí, wà ń bí, àlàyé farabalẹ̀, jágà wà ń bí, wà ń bí, ọ̀gbẹ́ni farabalẹ̀, Jésù wà ń bí, wà ń bí, àlàyé farabalẹ̀, jágà wà ń bí, wà ń bí, ọ̀gbẹ́ni farabalẹ̀, má jẹ mọ́rò.
Oi, tẹ́ bá dẹ̀ ní ẹ̀sìn wí, ẹ fẹ́ gbọ́ràn, that's why we are brother, ayi, healing school. Sábàtà yìí mú.
Ara yín ayá.
Jẹ́ kó mọ̀. Ó yá, jágà wà ń bí, wà ń bí, ọ̀gbẹ́ni farabalẹ̀, Jésù.
Àní tọ́ba ni wọ́n yà wèrè, brother, sister,
Àwa ní Psychiatric hospital.
Jẹ́ kó mọ̀, máa gbọ́, farabalẹ̀ kó máa wọlé, má lọ gbẹ́mú, kó má jẹ mọ́rò. Jésù wà ń bí, wà ń bí, àlàyé farabalẹ̀, jágà wà ń bí, Ọ̀gbẹ́ni farabalẹ̀.
Jésù wà ń bí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ̀jẹ̀ bí ó kí ó sí nígbò. Ẹ̀jẹ̀ bí ó kí ó sí nígbò. Olùjẹ́sí jàgà ṣọ̀wọ́n ọlọ́mọ. Olùjẹ́sí jàgà ṣọ̀wọ́n ọlọ́mọ. Ẹ̀jẹ̀ bí ó kí ó sí nígbò. Ẹ̀jẹ̀ bí ó kí ó sí nígbò. Olùjẹ́sí jàgà ṣọ̀wọ́n ọlọ́mọ. Olùjẹ́sí jàgà ṣọ̀wọ́n ọlọ́mọ. Àní màmá tó bí lọ́mọ gan.
Ìyá tó bí bàtà lọ́wọ́. Arẹwà ni, arẹwà ni, arẹwà ni. Bàbá tó bí bàtà lọ́wọ́. Àǹsán bàbá ni, àǹsán bàbá ni, àǹsán bàbá ni. Ẹ wá fọmọ wọ́n, kàkà òṣè farawé, òṣè farawé, òṣè farawé. Ẹ má fọmọ wọ́n, kàkà òṣè farawé, òṣè farawé. Àlàyé máa ṣe ń lọ. Listen, bẹ́ẹ̀ bá fọmọ wọ́n mọ olùkọ́ pa ní kàkà òṣè farawé. Òwúrọ̀ òwúrọ̀ ìwé náà. Ó ti sọ pé àṣálẹ́ àṣálẹ́ gbádùn báwo ni Genesis kò ní bóun ni màá fi gọ́ọ̀kù kọ fújì, bóun ni màá fi gọ́ọ̀kù kọ afro, bóun ni màá fi gọ́ọ̀kù kọ rẹ́gẹ̀. Mo ní mo ní mo lè fi gọ́ọ̀kù gọ́ọ̀kù ìmáyé ló ń bá àràbọ̀ ọjọ́ àràbọ̀ ọjọ́. Èmi ọmọ kan ló pè ní children. Àjàgà ọmọ ẹnìkan, ọ̀gá wọn kan, ọ̀gá ẹnìkan, ọ̀gá wọn kan, ọkọ ẹnìkan, àti máa yá pẹ́ńtì. Bẹ́ẹ̀ bá fọmọ ọwọ́ mọ olùkọ́ pàṣẹ o, bàbá ṣe Genesis kò ṣe bàrà wé. Àwọn ẹ̀sìn kan ládélé, kò ṣe bàrà wé. Tọ́ba gẹ́gẹ́ sí ní kẹwàá yá. Ẹni tí yóò jáyé Genesis. Àmì lòlá lòlá yé láti jáyé o. Nígbà mélòó la lòlá yé? Olówó òjàyé, ayé ní kò sí o. Ó bá lè pèlè ìjọba owó. Má parọ́. Ẹni tí yóò jáyé, ẹni tí yóò jáyé kọ́. Gbèsè Ferrari na vanity, ẹyẹlẹlẹ na vanity, ilé lágbàdo na vanity, ọ̀kadà na vanity, private jet na vanity, everything na vanity, iná bẹ private aṣọ expensive vanity. Ah, mélòó la lò láyé? Nígbà mélòó la lò láyé? Ó bàbá olùjáyé kọ́. Ọ̀blọ́gà bàbá olùjáyé o. Ẹni tí yóò jáyé, ẹni tí yóò jáyé kọ́. Ẹni tí yóò jáyé kọ́. Ẹni tí yóò jáyé, ẹni tí yóò jáyé kọ́. Ẹni tí yóò jáyé. Yes. Mama, mama, if that contract enter, if that money enter, if that money enter the father, wetin we go do now? You see, see, yes, sir. If that money enter, contract billions. Ah, ah, owó yẹn bá wọlé kí la máa ṣe náà? Ẹ sí ìlú ìlú tó yẹn bá wọlé ìlú agbára tó máa sí kọ́ ìlú agbára tó máa ṣàìsàn ìlú ìlú àìsí ah pàtì ha. Gọ́nàgọ́nà èmi ò gbọ́ bẹ́ẹ̀ sí náà. Bẹ́ẹ̀
Kí ni màjò fún bàbá? Ijó kí ni màjò fún bàbá? Ijó kí ni màjò fún bàbá? Ijó kí ni màjò fún bàbá? Mo ní ijó kí ni màjò fún bàbá? Bóyá we give you all the glory. Hey, we worship you, our Lord. You are worthy. Hey, we give you all. We give you all the glory. Hey, we worship you, our Lord. Oh, you are worthy. Bóyá ẹni tí ó ní jẹ́ dúpẹ́ sẹ́, ẹni tó you say. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́ sẹ́. Ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn kó lọ. Bóyá ayé ìbáyé sẹ́ mi. Sọ pé ayé ìbáyé yẹ mi, ọpẹ́ lọ́pẹ́ rẹ, ọpẹ́ lọ́pẹ́ rẹ sẹ́ ò, ọpẹ́ lọ́pẹ́. Ọpẹ́ lọ́pẹ́. Ayé o, ayé ìbáyé yẹ. Sọ wípé ó ti greater than Jehovah Lord divine. Who is greater than Jehovah Lord divine? Marvelous, marvelous, hey, marvelous, hey, there is no one greater than you. Excellent, excellent, hey. Sọ pé nínú ìrìn àjò mi, kẹ́ni mo kọrin, mo tọ́ka sí Calvary, ibi ẹ̀jẹ̀ náà, because ìdánwò tẹ̀lé tọ́ta ń gbé dìde, àmọ́ Jésù ló tó bẹ́ẹ̀ kì í ṣe kú lẹ́jọ́ àmọ́ fẹ́ẹ́. Kí máa wò, kí máa tọ́ka sí, kí máa kọrin. Ó jẹ́ kó Kristian ayérayé. Láti torí pé ìgbàgbọ́ mi dúró lórí. Yusuf ẹ̀jẹ̀ àtọ̀jọ́ Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan. Lẹ́yìn orúkọ Jésù, mo dúró. You can't say you know me, kò lè máa jókòó. Come on, rise up and dance. Come on. Mo dúró. Can we be on our feet? Let's do this together. Yeah, ilẹ̀ mìíràn. Olúwa ọ̀run ìwọ ní ìmọ̀ láyé. Báwo la bá ti jẹ́? Oníbú ọrẹ kò sókè. Oníbú ọrẹ, oníbú ọrẹ, oníbú ọrẹ. Bọ́lá bá ti jẹ́ o. Ó yá sọ wípé ẹkún pé náà kíkan. Ìgbẹ́yìn rere tó tún jáde jáde
Gentlemen, it's not like now that you be the one telling your children, "There's a visitor here, can you give us privacy?" Your children will be telling you that, "I want to watch Cocomelon, I want to," hey, those days, if a visitor enter your house, your mother will just say, "Ah, ẹ káàbọ̀, you're welcome." They will look at you. All they need to do is just bend their head. Ah, that's it. You know what it means. It means get out of here. Ladies and gentlemen, not like nowadays you go to church, 3 hours, service is over. 2.5 hours, service is over. Those days when we used to go to church, there's a difference between church and church. Church is the one we are going now. Church is the one we used to go. Ladies and gentlemen, at 8 o'clock, we get to church. What we are doing, I don't know. Our pastor will not start preaching until 12. The preaching will end around 3:30. My mother will now attend one prayer meeting that not concern our family members that will end around 5. You, the child that follow her to church, there's a way hunger will catch you. You will enter vibration. You cannot talk well. You cannot even tell her that, "Mommy, I'm hungry," because you call you only, wo for food only. So you have to be smart about it. Not be like, "Mommy," you say, "Eh, are we coming to church next week?" Before God, ladies and gentlemen, at that point, your mother knows you are hungry. She's not be like, "No worry, we'll soon get home." On our way home, one Sister Titi that got the church will now come around. "Ah, Mommy Lanre, please, let's quickly go for our meeting. Shebi, it's just in my house. My house is before yours." As we are going to her, my mother now look at me, "Lanre, pẹ̀lẹ́, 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 má bínú, let's just go for this meeting. It's very important. It's just be for 5 minutes." As we get to Sister Titi's house, ladies and gentlemen, it's not like nowadays when children can make decisions on their own. Those days, when we got to Sister Titi's house, I remember vividly. I was, you know, there's a way outsider will look at you, they will know that you are hungry. She see me and she see my mother. You don't have to ask my mother, "Hey, ṣọmọ yìí ti jẹun?" She did not ask my mother. She now look at me. "Ah, Larry, you look hungry. I have fried rice and chicken. Will you eat?" And she said, "Will you eat?" I look at my mother. My mother look at me. She now laugh those laugh her mommy is like, she was like, "They are asking you answer. You know that answer, your life is in your hand. Do it well." As she say answer, me too, I decided to be smart. I threw the question back to my mother. I was like, "Mommy," she said, "Huh? Should I eat?" She was like, "Hey, hey, hey. I better eat." Ladies and gentlemen, in case you don't know, there's a difference between eat and eat. Eat means it's okay. Eat means if they born you well. Touch and die. But that day, I ignore every existing protocol. I said, "This food, we eat it last last, you die and go to heaven with a full stomach. I cannot let my spirit be hungry." Ladies and gentlemen, I collected the food. For the first time in my life, my mother was not looking at my eyes. She was not looking at my shoulder. She was not looking at my leg. She was looking straight at my neck. That was when I realized my mother's eyes and my esophagus, they work hand in hand. Ladies and gentlemen, I just put a spoon of fried rice in my mouth. I realized that what God cannot do does not exist. When I put this fried rice in my mouth, behold, fried rice turned to chewing gum. I was chewing this thing. I was chewing this thing. Sister Titi come, "Ah, ah, Lanre, oh, they're party kini." Mama now looking, "Ah, ah, they are talking to you, swallow." Thank you very much, ladies and gentlemen.
Ladies and gentlemen.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.